Ìyá Dára, Ìyá Dára.
Kí ni?
Dákun náà, ṣé ó kò gbóhùn mi bí mo ṣe ń gbọ́ ni? Bó o bá tiẹ̀ mọ orin, ṣé o ò gbóhùn erin àbóbò wa mọ́sà o ò jiyọ̀ lọ́bẹ̀? Ṣé ohùn mi náà ló ti wá di nǹkan tó jẹ́ pé òun ń gbọ́ létí rẹ kò tiẹ̀ mọ́ dún lọ́nlọ́lọ́n pé ah, bàbá yìí ní ń pè mí o.
Ẹ jọ, ṣé ò sí? Ẹ kàn ń pariwo ṣáá mi pé ẹ gbé kinní mi. Kí ló ṣẹlẹ̀? Ẹni ẹ pariwo "Ìyá Dára, Ìyá Dára, Ìyá Dára" bí ẹni pé mo dákú. Ṣé mo dákú ni?
Rádaràdé kejì rẹ̀. Dákun náà, ṣé láàrin èmi rẹ o ti wá di pé ìwọ náà ti wá láyà, o ti wá lè dún wájú mi mọ́ sọ̀rọ̀? Èmi ni mo kàn ń pariwo, mò ń pariwo. Ṣé o fẹ́ kọjá pé gbogbo nǹkan tá a ṣe ìdílé fi jó kí n tú gbogbo ẹ̀ ta, kí n jẹ́ káwọn èèyàn mọ̀ pé ilé ọ̀fẹ́ ló ń gbé rárìn, kí n jẹ́ káwọn mọ̀ pé oore ni mo ṣe ọ́, àbí kí n jẹ́ káwọn ranù tó ń kó káàkiri, kí n jẹ́ wọ́n mọ̀ pé oore ni mo ṣe ọmọ tó kan?
Oore ìyàwó ló ní o ṣe? Nù, kò yé mi. Oore ìyàwó ló ní o ṣe? Ṣé ò mú tójú ẹ̀ kúrò ńbẹ̀? Ṣàlàyé fún wọn, jẹ́ kó gbọ́. Ṣé ò mú tójú ẹ̀ kúrò ńbẹ̀? Àwítán ọ̀nà òṣòre tẹ́nì.